Den mma ku den ppa buta unu ma wan liba no. Lobi da den wan de lasi den mma ku den ppa, un begi, un begi. Ai, ai, begi ku mi samen. Oké, lo.
Ma no bo wan lasi biibi. Wan bunu Gadu de eti. Ma hen no musu ta begi. Noiti meke ta u lasi biibi. Bo wan lasi howpu. Yesusu Gadu de eti. Hen no mu ta biibi. Bika en wawan sa heepi mi. Ma no te mi luku mama,
tona bia luku papa.
I fasi fa den bi pena ku mi. Noiti mi e bisi den lasi biibi. Papa bi nango a wooko.
Ini wan gadu daka. Mama ta mei moiti ta musu nyan. Bika den abi lobi te u nango du mi ku hangi.
Ma fa den boka wo mi o. Mi musu tapu fu mi luku e. Awinsi mi sa bon wosu dai. Ma da kai siki mi sa da yu wan kan wata. Ma libisama de wan taki u de. Ta ten kon bigi so mi o du da mi mma. Ma na yu tu ta du en na uma. Bika di u skapu edi na u kabita. E gaanwan waka fesi di pikin wita.
Gaanwan e ta luku pikinwan.
E gaanwan se den na abi u nyan. Un sa de u feni na den pikinwan u de nyan. Den man bo wan lasi biibi. Wan bunu Gadu de eti.
Wan bunu Gadu de eti.
Ma hen no mu ta begi. Noiti a sa mi u lasi pasi, ye. Den man bo wan lasi howpu. Yesusu Gadu de eti. Ma den mu buta biibi. Noiti a sa mi u lasi pasi. No kon bo begi fa mi begi, ye. Haleluya. Un kon bo begi da den lika. Mi ta yee unu, mi ta yee unu. Un kon bo begi da den feiwe. Den Finisi, den Atyako, den Toye.
Lo, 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 lo. Ei, u ta begi fa mi begi to. Winsi fa i libi ta taanga sei to, winsi a ta pasa to, ma toku wan musu lasi biibi. I sabi to, no wo tei baka pisi, wo tei baka pisi.
Bete mi luku mama,
tona bia luku papa.
Fasi fa den bi pena ku mi, noiti mi e bisi den lasi biibi. Papa bi nango a wooko, ini wan gadu daka. Mama ta mei moiti ta u musu nyan, bika den abi lobi te u nango du mi ku hangi. Ma fa den go gaan wo mi o, mi musu tapu ta mi tyawe. Awinsi mi sa bai wan waki dai, ma da ka siki mi sa da nu wan kan wata. Weli bisa mi de wan taki u de, ta ten kon bigi so mi o du da mi mma. Ma na yu tu ta du en da uma. Bika di u skapu edi na u kabita. Den man de waka fesi di pikin wita.
Gaanwan e ta luku pikinwan. Ede gaanwan se den na abi u nyan. Un sa de u feni da den pikinwan u de nyan.
Den man bo wan lasi biibi. Wan bunbun Gadu de eti.
Wan bunu Gadu de eti.
Ma hen no musu ta preisi. Noiti a sa mi u lasi pasi. No kon bo begi fa mi begi, ye.
Ei, un begi no, un begi no.
Un begi da den fenki. Un begi, un begi da den Atyako. Un begi, un begi da den lenga.